Ọ̀kín lọ́ba láwùjọ àwọn ẹyẹ, kìnìún lọ́ba láwùjọ àwọn ẹranko. Rédíò Kẹ́hìndé gbẹ̀gbọ́n yín rèé, Infinity Media, a wà pẹ̀lú yín títí ayé, ẹ máa gbọ́ wa.
Ojúmọ́ ti mọ́, ara mi, ẹgbẹ́ra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra jìgì kátúnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Let's go, my beautiful sisters.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣèbà òwúrọ̀. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣèbà òwúrọ̀ o.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, jẹ́ á ṣe bá òwúrọ̀ o. Let's go once again.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣèbà òwúrọ̀. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣèbà òwúrọ̀.
Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We got some work to do. Good morning, I greet you. How was your night? Good morning, I greet you. It will be a beautiful day. If you do your work with honesty and pride, you will find your dreams coming true very soon. Said if we could be patient and live within the law, there will be much progress. Everyone will be happy. Good morning, I greet you. How do you do? Good morning, I greet you. We got some work to do. Good morning, I greet you. How was your night? Good morning, I greet you. It will be a beautiful day.
Good morning. Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà.
Ojúmọ́ ti mọ́, ara.
Ojúmọ́ ti mọ́.
Nílẹ̀, iṣẹ́.
Ará mi, ẹ gbéra nílẹ̀, iṣẹ́ ti yá.
Ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra.
Ojúmọ́ ti mọ́.
Àtúnra mú oní.
Gbogbo ènìyàn, ẹ dìde kúrò ńlẹ̀.
Alákọ̀.
Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́.
Ṣẹ́ ọmọ.
Ọmọ iléèwé, ẹ̀yin náà ẹ dìde kúrò ńlẹ̀.
Òwúrọ̀ lọ́jọ́.
Nítorí ilẹ̀ ti mọ́, ojúmọ́ ti mọ́, ọ̀yẹ́ ti là pérégedé.
Ríre o, wọ́n á ṣe.
A tún ti rọ́jọ́ míì, àti róṣù míì, àti rígbà míì, àti rákòókò mìíràn.
Òwúrọ̀ lọ́jọ́. Ní máa ríre o.
A tún ti rí ìgbà ọ̀tun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Let's go, beautiful people.
Èní tí ń ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2023.
Ẹni máa wọ́n á ṣèbà
Ọjọ́ òní náà wọ́n tún declare another president lórílẹ̀‐èdè Nàìjíríà.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa
Ṣé àrántí ìdìbò eléyìí tá a dìbò lọ́ndì 25 nínú oṣù keje?
wọ́n á ṣe Lọ́jọ́.
Lẹ́yìn gbogbo kíkà, lẹ́yìn gbogbo wíwọ́, lẹ́yìn gbogbo ẹ̀, wọ́n declare winner ní òru èní.
Wọ́n ṣèbà Ọlọ́jọ́ ẹni máa
Ah, gbogbo àwọn INEC chairman orí Facebook, orí WhatsApp, àdúpẹ́ o. Original INEC chairman ti bá wa sọ ẹni tó jáwé olúborí. Láàárọ̀ yìí, mò ń kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun, Bọ́lá Ahmed Tinubu, Jagaban. Mo kí yín dáadáa láàárọ̀ yìí, ẹ kú oríire o. Oríire yìí á bá wa kalẹ̀ láṣẹ Elédùmarè.
Ẹni
Orílẹ̀-èdè Nàìjíríà á lọ síwájú, á tẹ̀síwájú láṣẹ Elédùmarè.
òwúrọ̀ o, Lọ́jọ́ ẹni
Mo kí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ẹgbẹ́ òṣèlú yìí. Mo dẹ̀ kí gbogbo àwọn alátakò ẹgbẹ́ òṣèlú yìí náà.
Òwúrọ̀ lọ́jọ́
Nítorí mo mọ̀ wípé tí ẹni méjì mẹ́ta bá ń lọ nínú eré ìdíje kan, ẹnìkan náà ló máa ń borí.
Òwúrọ̀ lọ́jọ́
Bẹ́ẹ̀ni mẹ́rin, márùn-ún, mẹ́fà bá ń sáré, ẹnìkan náà ló máa ṣe pò kíní.
ẹni
Bẹ́ẹ̀ ni.
Òwúrọ̀.
Nínú gbogbo ìrìn àjò èèyàn láyé yìí, ẹni méjì ò lè ṣe pò kíní. Bó jẹ́ point kan tàbí nǹkan kan, bó jẹ́ .5, á ṣàfi win. Bẹ́ẹ̀ ni. Àmọ́ nínú ètò ìdìbò tọdún yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tí mo rí ni wípé
Good morning.
Margin tí wọ́n fi lára wọn kò pọ̀ rárá rárá.
Good morning.
Ó wà very very close, ó súnmọ́ra wọn jù.
Good morning, I greet you. How
Ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ti yàtọ̀.
Morning, I greet you. It will be your beauty.
Ah, kò dẹ̀ sí bá a ṣe fẹ́ ṣe tí má dàrú tàbí kánú nǹkan ọ̀kọ̀ọ̀kan ò ní sí ń bẹ̀. Kò sí bá a ṣe fẹ́ ṣe.
You Your dreams coming true.
Ẹ mú yẹn kó ń bẹ̀. Kò sí bí corruption Nàìjíríà ṣe lè clear tó, kọ́nù nǹkan ọ̀kọ̀ọ̀kan máa wà ń bẹ̀.
Live within will be much.
Èmi dẹ̀ mọ̀ pé lẹ́yìn declaration yìí, ọ̀pọ̀lọpọ̀ á tún sì gbéra wọn lọ sí kóòtù.
Be happy.
Ìyẹn fẹ́ o, ìyẹn sure, ó certain gan.
I greet you. We got
Mo mọ̀ pé tó bá máa fi dọ̀là nísìnyí àbẹ́ nìgan, a ti máa file lẹ́tà lọ sí kóòtù láti sọ wípé ẹni tó jáwé olúborí kò ń ṣe òun ló jáwé olúborí.
Today.
Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa pátá, ẹ bá wa share ẹ̀, kẹ́ comment, kẹ́ like ẹ̀, ká lè mọ̀ pé wà ń bẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò láàárọ̀ yìí. Ahmed Olúwa Ṣínà Ìṣọ̀lá, ẹ káàárọ̀ o. Congratulations to BAT òwúrọ̀ lọ́jọ́ ìyẹn Balógun Kíkẹ́ lọ́mọ. Good morning, happy new day.
Iṣẹ́ ti yá.
Ẹ ṣé tẹ̀ ń kí wa.
Tí mọ́.
Àwa náà ń kí yín o pé a kú ọlá oṣù tuntun tá a ti wọnú ẹ̀ yìí.
Ẹ̀gbọ́nra jí. Ra mú ó ní. Akọ̀wé tó
Oṣù kẹta á jẹ́ oṣù àlàáfíà fún gbogbo aláṣẹ Èdùmàrè.
wé o.
From the stable of Infinity Media Studio, we declare March, the third month in the year 2023, as a month of peace.
Máa ríre o. Ríre o. Òwúrọ̀ lọ́jọ́. Ẹni máa ríre o, ẹ máa jẹ́.
A declare oṣù kẹta gẹ́gẹ́ bí oṣù àlàáfíà lórúkọ ti Bàbá, tọmọ àti tẹ̀mí mímọ́. Àmì yín dà abẹ́ bízì.
Ríre o, wá ṣèbà òwúrọ̀.
Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn.
Òwúrọ̀
Ẹ jẹ́ ká máa rí i wípé ẹ wà ń bẹ̀ ẹ̀.
Ẹni máa ríre o, wá ṣèbà òwúrọ̀.
Oṣù tuntun, oṣù ayọ̀, oṣù tuntun, oṣù ìdùnnú, oṣù tuntun, oṣù àlàáfíà, oṣù tuntun, oṣù ìgbélékè, oṣù tuntun, oṣù ìdàgbàsókè, oṣù tuntun, oṣù ayọ̀ láṣẹ Elédùmarè. Gbogbo ohun tá a bá dáwọ́lé pátápátá yóò yọrí sí rere nínú oṣù tuntun yìí o. Lágbára Ọlọ́wọ́n Ọba, a kò ní ṣánkú bẹ́ẹ̀ láàánú tàràkà nínú oṣù tuntun yìí. Bógo ti ń jẹ́ tọlọ́run, àwa náà á làlùyọ nínú oṣù tuntun yìí. A ò ní rógún o, nítorí tí bá ní kí n máa analyse oṣù tuntun fún oṣù March fún yín, ó ní àwọn analysis kan eléyìí tí mo ṣe nǹkan kan lé lórí láti fi mọ ohun tí oṣù March jẹ́ gangan.
Jẹ́.
Mo ṣe àwọn findings kan lé oṣù March lórí, bíi ká jagun, bíi káwọn nǹkan kan ṣàṣẹlẹ̀, òun ní oṣù March. Àmọ́ àwa ń declare oṣù March gẹ́gẹ́ bí oṣù àlàáfíà fún gbogbo wa nílé lóko lẹ́yìn òde láṣẹ Elédùmarè.
Raimi Muideen. Raimi Muideen, happy new day. Thank you very much, my brother. You are welcome. Ẹ bá wa share dáadáa. Ẹ bá wa share. A kí gbogbo ènìyàn pátápátá láàárọ̀ yìí. Mo ń sàn kankan lọ lánàá. Ibi tí mo dẹ̀ gbé tì sí yẹn, ibẹ̀ ni mo ti fẹ́ gbé láàárọ̀ yìí. Mi ì fẹ́ kí a sọnù because èmi gangan fúnra mi, mi ì sọ continuity nù.
I greet you. I greet
Ó dẹ̀ láwọn nǹkan kan tí mo fẹ́ yànnàná lórí ọ̀rọ̀ tí mo sọ lánàá yẹn.
Morning.
Ibẹ̀ náà sì ni màá ti gbé ọ̀rọ̀ mi láàárọ̀ yìí.
Night.
Lóòótọ́, màá kọ́kọ́ lọ sẹ́ka ìpolówó ọjà láti mú ìpolówó ọjà kan tàbí méjì. Tí n bá dé padà, òun ni màá wá yànnàná ọ̀rọ̀ mi dáadáa fún wa láàárọ̀ yìí.
If you do Right,
Inú pọ̀pọ̀ ṣìnṣìn oṣù tuntun láwa yìí.
Comes coming.
Inú pọ̀pọ̀ ṣìnṣìn ìjáwé olúborí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun náà látún wà yìí.
Within There will be much progress.
Ẹ oore wa ń kọlu oore. Ṣé ẹ mọ̀ wípé àwọn kan bọ́ ṣe ń dunnú báyìí, bẹ́ẹ̀ làwọn kan ń banújẹ́? Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ilé ayé ṣe rí nìyẹn. Kò sí bí gbogbo rẹ̀ ṣe lè dùn ní gbogbo ìgbà.
We got
Ẹ mọ̀ pé àwọn tó ń dunnú náà ní ìsìn wọn ti banújẹ́ rí ṣá.
Guy.
Bẹ́ẹ̀ ni. Ah, ọ̀rọ̀ mi tààrọ̀ yẹ̀gùn, ọ̀rọ̀ ń gùn mí, àmọ́ mi ní jẹ́ kó mú continuity mi kó fà á sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Nàìjíríà ó ń dunnú lọ́wọ́ láwọn apá ibì kan, orílẹ̀-èdè Nàìjíríà ó sì ń banújẹ́ láwọn apá ibì kan. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń sọ wípé kò jẹ́ kó rí báyìí. Àmọ́ kí la fẹ́ ṣe sí i? Bólúwa bá ti fẹ́ náà ní gbogbo ẹ̀ ṣe máa rí. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa share bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn. Ẹ bá wa share, kẹ́ comment síbẹ̀ ká lè mọ̀ wípé wà ń bẹ̀.
Àtúnra mú.
Ẹ káàbọ̀ sórí ètò láàárọ̀ yìí o, Òwúrọ̀ Lọ́jọ́, níkànnì Infinity Media Studio. Ẹ máa share káàkiri, share it to the whole world, let them know about the program Òwúrọ̀ Lọ́jọ́ on Infinity Media Studio. I still remain myself. Èmi náà ni, èmi náà ni, mi yí padà. Adégòkè Michael Olúwatóbilọ́ba yín náà ni, AMO ọmọ olóńdó ẹ̀gẹ́. Èmi ni, èmi náà sì tún kàn torí Ọlọ́run ọba mi náà ló fún wa ṣe.
Let's go.
Ìyàgbó yájú ọkùnrin ogun, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, jíjìn láì lópin, ọba mi tó ga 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 títí tẹ́nìkan ò lè rópin rẹ̀, ọba mi tó gùn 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 títí tẹ́nìkan ò lè rópin rẹ̀, Ọlọ́run ọba tó ń gbébè gíga, kábíyèsí rẹ o, gígùn láì lóye kò kọjá rírí. Bẹ́ẹ̀ ni, àwọn ènìyàn wọ́n ń wádìí rẹ̀ títí títí wọn ò máa rídìí rẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn onísáyẹ̀nsì ayé èèyàn tiẹ̀ gbìyànjú títí, wọ́n tún wá Ọlọ́run ọ̀nbẹ dénú afẹ́fẹ́, wọ́n wá dénú òrùn, wọ́n wá dénú òṣùpá, àmọ́ ó jẹ́ ìyàlẹ́nu fún wọn wípé wọn ò rídìí Ọlọ́run ọba mi. Ọlọ́run ọba mi ò ṣe é rídìí, àwa má rídìí la pé yes, El Kabal Eloye Ogibọ. Ọlọ́run ọba mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn onífá ayé yìí pátápátá ni wọ́n ń júbà rẹ̀ nígbà gbogbo. Gbogbo àwọn mùsùlùmí ayé yìí pátápátá ni wọ́n ń gbóríkì fún. Gbogbo àwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ lẹ́sìn kan, wọ́n ṣàmọ̀ wípé Ọlọ́run ọba mi wà. Òun ni gbogbo ayé mọ̀, òun ni gbogbo ayé ń júbà fún. Ẹ jẹ́ á júbà rẹ̀ láàárọ̀ yìí nítorí tí ó ṣe ń tànú rẹ̀ dúró láéláé. Ó tún jí wa sáyé lọ́jọ́ òní, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe bá a ti gbọ́n tó, kì í ṣe bá a ti mọ̀ tó. Èmi á máa koríkì Ọlọ́run mi nígbà gbogbo nítorí pé ó dára sí mi, nítorí pé ó dára sí wa. Ọlọ́run mi, kábíyèsí rẹ̀. Tí wọn náà bá mọ rírì rẹ̀ láàárọ̀ yìí, bẹ́yẹ kó máa yìn níbi tó bá wà yẹn, kí oríkì rẹ̀ bó bá ṣe wùn ẹ́, máa júbà fún sọ wípé ó ṣe é nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ ká kí Ọlọ́run bá mi láàárọ̀ yìí. Just say thank you, Jesus. Oṣù àánú, oṣù yìí, oṣù fọkànbalẹ̀, oṣù àlàáfíà ni yóò jẹ́ fún wa. Abádẹ́sùn ọjọ́ òní, ọjọ́ Wednesday lónìí jẹ́, ó jẹ́ ọjọ́ àánú. Ẹ̀ẹ́ àá, gbogbo ẹ̀ wá ń bára wọn mú bá a ti fẹ́. Raimi Muideen, happy new month, happy new president.
Good morning. How do
Bẹ́ẹ̀ni, thank you very much, my brother.
I
Thank you very much, Raimi Muideen.
To do?
Thank you.
Good morning, I
Ẹ bá wa share ẹ share ètò yìí láàárọ̀ yìí. Ẹ jẹ́ n sáré gbé polówó kan tàbí méjì. Ẹ má kó ń bẹ́ẹ̀ o.
It will be
Ibi tí mo fọkọ̀ tì sí lánàá, ibẹ̀ náà ni màá ti gbé.
With honor.
Ẹ̀yin tẹ́ bá ń bá wa bọ̀, ẹ ti mọ ohun tá a sọ lánàá. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì wà pẹ̀lú wa lánàá, ẹ má kó ń bẹ́ẹ̀ kẹ́ lè gbọ́ nípa rẹ̀, nítorí ohun kan tó máa ṣàǹfààní fẹ́mi àti ẹ̀ náà lòun tá à ń bára wa sọ lọ lánàá. Bẹ́ẹ̀ ni, àmọ́ lẹ́ni mo ti sọ pé màá yanjú ẹ̀ tán pátápátá.
Morning, I greet.
Ọlọ́wọ́ bọ́sì mi bá mi gbé sókè, tí n bá dé padà, A wà lọ́nú ẹ̀ lọ lóní sàn-án láṣẹ Elédùmarè.
I
Ẹ má yí kó bẹ́ẹ̀ o, Adégòkè Michael yín náà ṣe ni o, ọmọ Olóńdó ẹ̀gìn.
Tonight, good morning.
Yeah. Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló sodo sínú ọ̀làjú ìmọ̀ ẹ̀rọ tó wọlé dé tó sì ń gbòòrò sí i lójoojúmọ́. Iléeṣẹ́ The Prof Technologies ti gbé rọrùn dé o fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo DSTV, GoTV. Iléeṣẹ́ The Prof Technologies máa bá yín sanwó sórí ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ fẹ́ ra decoder DSTV, GoTV, àbí ẹ fẹ́ ṣàtúnṣe èyí tí ẹ ti ń lò tẹ́lẹ̀ tó dẹnu kọlẹ̀ fún installation and maintenance. Ẹ fẹ́ ṣe CCTV camera, solar and inverter, electric fence, auto gate opener, security gadget, smart home installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ The Prof Technologies ní kẹ́ ẹ kàn sí. Pákó ṣọ̀gá pálí, akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n. Iléeṣẹ́ The Prof Technologies tún jẹ́ aṣojú iléeṣẹ́ MultiChoice. Akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run àti ìwà ọmọlúwàbí ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Ẹ kàn sí iléeṣẹ́ The Prof Technologies lónìí ní nọ́mbà 116 Sokenu Road, Ìjàyè Junction, Ìjàyè, Abẹ́òkúta, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà wọ̀nyí: 08055558647 àti 08124730456. The Prof Technologies, ẹ bá wọn dòwò pọ̀, ẹ ò ní kábàámọ̀.
Ọ̀kín lọ́ba láwùjọ àwọn ẹyẹ, kìnìún lọ́ba láwùjọ àwọn ẹranko. Rédíò Kẹ́hìndé gbẹ̀gbọ́n yín rèé, Infinity Media, a wà pẹ̀lú yín títí ayé, ẹ máa gbọ́ wa. Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà yẹn.
Ara mi
Mò ń rí àwọn àtẹ̀jíṣẹ́ tó pọ̀ gan bí.
Ẹ̀yà ojúmọ́ ọ̀rẹ́ mi ẹ̀gbọ́n Ràmú òní
Ọlátìléwá Quadri, Destiny Print, thank you very much.
àlá Gbogbo ẹni tó
Ọmọ mi, nǹkan ṣe é láwọn wà pẹ̀lú ẹ̀.
mọ́lé Owó.
Jagaban gbogbo Àbújá pátápátá, Ọlátìléwá Quadri, ọmọ Tọ́lání, mo kí ẹ dáadáa láàárọ̀ yìí. Àwọn ti Kaftan TV nìyẹn.
Òwúrọ̀.
Ẹ ṣe tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ bá wa share ẹ, kẹ́ love ẹ, kẹ́ like ẹ, kẹ́ ṣe gbogbo nǹkan. Ahmed Olúwa Ṣínà, we are feeling you, thank you very much, sir.
Let's go.
Balógun Kíkẹ́ lọ́mọ, thank God for life. Ayọ̀dèjì Ọlálékan, a kú oríire o, ẹni bá kú ni kù là ń bá jayé.
Wọ́n á ṣègbà o.
Kò sí wàhálà, èmi ò ní sàn kankan. Ahmed Olúwaṣínà Ìṣọ̀lá, thank you God, thank God for life. Ọlọ́run ò ṣeun tó tún mú wa rí ọ̀sẹ̀ tuntun, tó tún mú wa rí oṣù tuntun, tó mú wa rí president tuntun, tó mú wa rí ọjọ́ àánú ọjọ́ òní. Ọlọ́run bá mi ò ṣe o. Kí lóhun tí mò ń bá wa sọ lọ lánàá?
Òwúrọ̀ lọ́jọ́.
Ọ̀nà bo ni mo gbà lánàá? Ọlẹ́ni bá kú ni kù là ń bá jayé.
Àṣebà.
Ẹni tó bá kú ni kù, òun là ń bá live life.
Lọ́jọ́.
Ẹ̀bẹ̀yàn bá lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ bá lóun ò bọ́ yàn ṣọ̀rẹ́ mọ́, tó jọ̀tá èèyàn lọ ló súnmọ́ yàn wípé òun fẹ́ máa bá yàn ṣọ̀rẹ́ náà lọ́pṣọ̀n ju pé ká máa bá a ṣọ̀rẹ́ lọ. Bẹ́ẹ̀ ni ìgbà tọ́rẹ̀ ẹni ti kọ́ni sílẹ̀, alódẹ́kù ká bá jayé ju ká bọ̀tà wa jayé lọ. Bẹ́ẹ̀ ni ebi ò tí ì pa ẹ́ dáadáa ló sọ pé òjò ń jẹ ọ̀tá. Tébi bá pa ẹ́ dáadáa, tébi ń mú ẹni mọ̀nà ká ẹ́ dáadáa, wàá jọ ń jẹ ọ̀tá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run níjà jọ ń jẹ ọ̀tá wa. Àmọ́ kì í ṣe bí ẹni tébi ń pa. Ẹni tébi ń pa á jọ ń jẹ ọ̀tá ẹ̀ mọ̀nà ká ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ wo ọ̀nà ọbẹ̀ yẹn kọ́ mo fẹ́ gbà láàárọ̀ yìí is a topic for another day. Oúnjẹ ọ̀tá, topic ìjọ mi nìyẹn. Àmọ́ lónìí, ohun tí mò ń bá wa sọ lọ lánàá, òun náà la tún fẹ́ padà sínú ẹ̀ lénìí. Ohun tá a jọ ń sọ lánàá náà ni wípé don't say yes when you need to say no. Má sọ pé bẹ́ẹ̀ ni nígbà tó bá jẹ́ kó sọ pé bẹ́ẹ̀ kọ́. Mo yànnàná ọ̀rọ̀ kan fún yín lánàá. Mo sọ̀rọ̀ nípa ẹnìkan lánàá. Mo sọ wípé ó lọ sínú oko, ó kọbè 100. Nígbà tó délé tán, àwọn èèyàn rí bó ṣe ń làágùn, wọ́n rí bó ṣe ń sun bọ̀lọ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé, àá, iṣẹ́ ìní máa pọ̀ gan-an, iṣẹ́.
Òní máa le gan o, lórí tẹ wá fi ń sun báyìí. Ó ní, "Ah, ẹ wo, iṣẹ́ ìní le gan. Ẹ wo, mo ṣiṣẹ́ lénìí, ah, mo rí kódà mo kọbè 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 lénìí. Ebè tí mo kọ lénìí, 200 ni. 200 ebè ni mo kọ lénìí." Bẹ́ẹ̀ ni, àmọ́ lọ́kàn tiẹ̀, 100 ebè péré ló kọ, 100 ebè péré ló kọ. Àmọ́ nítorí káwọn èèyàn bá rí wípé ó ṣiṣẹ́ dáadáa, ó ní 200 ebè lòun kọ. Lóòótọ́, àwọn èèyàn gbóríyìn fún. Ẹni tó ra Coke fún ra Coke fún, ẹni tó ra mineral fún ó ra mineral fún, ẹni ra gbogbo nǹkan fún ó ṣàrà fún wípé, "Ah, òṣìṣẹ́ wo, wá lọ gba snacks ńbẹ̀ yẹn, wo wá gba mílíkì sí kó o fi Maltina tútù kó o tún fi tẹ̀ ẹ́, ah, kéjẹ́ tiẹ̀ lè padà." Ó kọ́ bẹ́ẹ̀ gbé, ah, ó try dáadáa. Báyìí ó ṣe jẹ̀gbádùn ọjọ́ yẹn. Àmọ́ nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní jẹun lóko yìí, ó jẹ gbogbo 100 ebè yẹn tán, ó jẹ tán pátápátá. Lẹ́yìn tó jẹ 100 ebè tán, nígbà tó wá kúyá, àwọn èèyàn wá wò ó pé ọmọ yìí ń rù ó ń gbẹ, ebi 200 ebè ló kọ, 100 ebè dẹ̀ ló sì jẹ nínú 200 ebè tó lóun kọ yìí. Àmọ́ nítorí ó ti parọ́ wípé àá 200 lòun kọ, ó dẹ̀ ti jẹ 100 ebè tán, òun náà fúnra rẹ̀ ló wá ń jẹ̀yà 100 tó kù báyìí. Bẹ́ẹ̀ ni, ó jẹ 100 irọ́, ó ti jẹ 100 òótọ́ tẹ́lẹ̀, ó wá ń jẹ 100 irọ́ fúnra rẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tí mò ń sọ fún wa náà ni wípé má sọ pé bẹ́ẹ̀ ni nígbà tó bá jẹ́ kó sọ pé bẹ́ẹ̀ kọ́. Kí làwọn nǹkan tí ìwọ náà ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni? Ṣé o fẹ́ lọ gbaṣẹ́ ni àbó fẹ́ lọ ṣe nǹkan kan láàárọ̀ ìbò ṣe ń jáde? Wọ́n bá béèrè lọ́wọ́ rẹ wípé àṣé ò lè ṣiṣẹ́ under stress, tó bá ti mọ̀ pé ò lè ṣiṣẹ́ under stress, ó ṣe sọ fún wọn wípé, "Ah, ẹ wo, mi ní lè ṣiṣẹ́ under stress. Tí stress yẹn bá ti pọ̀ jù, ó máa ń ṣe mí bíi kàtá. Tí stress yẹn bá ti pọ̀ jù, ó máa ń ṣe mí bíi ikọ́." Àmọ́ nítorí pé òun wáṣẹ́ yìí ló ní yàjóyàjó, wọ́n bá béèrè lọ́wọ́ tiẹ̀ náà wípé àṣé ò lè ṣiṣẹ́ under stress, ìwọ náà ní, "Ah, bẹ́ẹ̀ ni o, ah ah, kò sí bó ṣe fẹ́ jẹ́, màá ṣe é." Ah ah, àánú mi ń ṣe láàárọ̀ yìí nítorí wípé nígbà tó bá yá, wàá jẹ̀yẹ̀. Nígbà tó bá yá, wọ́n á fi iṣẹ́ pa ẹ lórí, ò dẹ̀ ní lè ṣe. Do not say yes when you need to say no. Má sọ pé bẹ́ẹ̀ ni nígbà tó bá jẹ́ kó sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìwọ ọmọ iléèwé, wọ́n máa sọ pé ṣó yí ẹ nínú iléèwé, wàá ṣàpariwo ẹ ó yí ẹ náà ni. "Ah, do you understand the topic?" Gbogbo yẹn, "Yes." Àwọn ọmọ pé kò dẹ̀ yí ẹ. Má sọ pé bẹ́ẹ̀ ni nígbà tó bá jẹ́ kó sọ pé bẹ́ẹ̀ kọ́, nítorí ó ń kó bá ni nígbà gbogbo ni. Ó ń kó bá ni, ó ń kó bá yẹ ni. Ah, ọ̀rọ̀ mi yìí fẹ́ jẹ́ kó o fi ṣàmúlò láàárọ̀ yìí nítorí pé ó lè help ẹ ní gbogbo ọ̀nà ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni, ó lè help ẹ. Ìwọ náà tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣó lóṣèlú ni ẹ́ tó dẹ̀ mọ̀ pé ò ní lè ṣe nǹkan kan, tó ń béèrè lọ́wọ́ ẹ ní campaign, ṣé o lè ṣe báyìí, ṣé o lè ṣe gbá, ṣé o lè ṣàwo, ìwọ náà ní, "I will do it. Ah, good road, I will do it. Everything you need, I will do it. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ pátápátá ni màá ṣe. Ah, ṣọ́nà gidi lẹ fẹ́? Ah, ṣé omi gidi lẹ fẹ́ ni? Gbogbo ẹ̀ pátápátá ni màá ṣe." Àmọ́ mọ̀ wípé ò dẹ̀ ní lè ṣe. Ah, láàárọ̀ yìí, ìwọ náà ronú rẹ wò. Lóòótọ́, governorship là ń lọ báyìí, a fẹ́ lọ dìbò governorship lọ́sẹ̀ kan tó ń bọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, má lọ sọ̀rọ̀ àwọn dúdú fáwọn èèyàn mọ́. Ìwọ náà sọ nǹkan tó bá lè ṣe ni kò sọ. Tó bá yá, tó bá wá débẹ̀ tán, tó bá wá lè ṣe mọ́, àwọn èèyàn á máa sọ̀rọ̀ burúkú sí ẹ. Àwọn èèyàn á máa tá ṣàǹfààní, wọ́n máa sọ̀rọ̀ tí ò dá, wọ́n máa sọ tako ẹ. Bẹ́ẹ̀ ni, nígbà tó jẹ́ wípé o ti sọ̀rọ̀ dúdùn fún wọn, o ti sọ̀rọ̀ tó dáa fún wọn, àwọn èèyàn náà dẹ̀ sì wò wípé àwọn tí lóun máa ṣe, ó dẹ̀ máa ṣe ni. Ìwọ náà ronú rẹ wò láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, bọ́rọ̀ tí mò ń sọ, má kọ́rọ̀ mi dànù. Don't say yes when you need to say no, nítorí òun kò bá ní lẹ́yìn wọ́ ọ̀la ni. Ìwọ tó jẹ́ wípé ọmọọṣẹ́ ni ẹ̀, ọ̀gá rẹ̀ sọ pé kò ṣe nǹkan, ó sì mọ̀ ọ́ ṣe, tó jẹ́ òun ló ń kọ́ṣẹ́ aṣọ rírán ni, nígbà tó dẹ̀ sọ pé kò wá ṣe kíni, kò wá gé aṣọ, ìwọ náà ló lè gé òkè gègé kúgé, wàá dàmọ̀ ṣáà jẹ gbèsè aṣọ. Ìgbà yẹn ló tó máa mọ̀ wípé Jésù Kristi ò lọ́gàá. Bẹ́ẹ̀ ni, wàá dẹ̀ mọ̀ wípé Muhammadu kò ní daddy. Bẹ́ẹ̀ ni, ìwọ náà láàárọ̀ yìí, ohun tí ò bá ti yé ẹ, jẹ́ káwọn ènìyàn mọ̀ pé kò yé ẹ. Ohun tó bá ti lè ṣe ni kó sọ pé o lè ṣe. Òun lọ ra àmọ̀ràn mi fún ẹ láàárọ̀ yìí. Mo fẹ́ kó reason pẹ̀lú ọ̀rọ̀ mi dáadáa, nítorí ìgbà ń bọ̀, àkókò ń bọ̀ tó jẹ́ wípé Àwọn ènìyàn wọ́n á kà ẹ́ kún ọ̀rọ̀ rẹ, wọ́n á mú ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ bó ti sọ. Bẹ́ẹ̀ ni, don't say yes when you need to say no. Èyí lọ́rọ̀ àmọ̀ràn mi fún ẹ láàárọ̀ yìí. Mo rò pé ó ti yí ẹbí tí mi sọ̀rọ̀ dé. Àkókò yẹn ò lè gbà mí láti kọjá ibi tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pọ̀rọ̀ tá à ń bá bọ̀ lánàá náà ni mo tún mú láàárọ̀ yìí. Nítorí àkókò tó lánàá náà ni láàárọ̀ yìí náà mo fẹ́ yẹ kó yí ẹ dáadáa. Òun náà ni mo fi sáré tún mú láàárọ̀ yìí. So ìwọ náà reason pẹ̀lú mi, má sọ pé bẹ́ẹ̀ ni nígbà tó bá jẹ́ pé kó sọ bẹ́ẹ̀ kọ́, nítorí òun kó bá ní lẹ́yìn wọ́ọ̀la ni. Ọlọ́run ọba mi á ràn wá lọ́wọ́, àní rí bí bẹ́ẹ̀ là ní rí dààmú. Ẹ̀ bó ṣe máa jẹ́ lórí ètò láàárọ̀ ènìyàn. Òwúrọ̀ lọ́jọ́ o, ẹni máa ríre á ṣèbọ̀ òwúrọ̀. Don't say yes when you need to say no. Èmi ń lọ lórí ètò náà láàárọ̀ yìí torí àkókò tí kò mi pàpà mọ́ra. Ẹ mú kí gbogbo àwọn tó jáwé olúborí o, mo kí yín pátápátá. Ẹ̀yin tẹ́ ẹ jáwé olúborí, mo tiẹ̀ gbọ́ pé nìkan jáwé olúborí tó jẹ́ kó campaign rárá nínú ẹgbẹ́ Labour. Èmi ò ní sọ̀rọ̀ ju ibi tí mo sọ̀rọ̀ dé yẹn lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ́nìkan borí nílùú Èkó, wọ́n ní kò tiẹ̀ campaign, ó kàn jáde. Ẹ bá tiẹ̀ rí fìlà orí ẹ̀ gan bí mo ṣe rí, ẹ ti mọ̀ pé ẹ má jẹ́ ń sọ nǹkan mi, wọ́n má bàa wá gbé mi. Bẹ́ẹ̀ ni, wọ́n ló na ẹnìkan tó jẹ́ pé ó ṣiṣẹ́ takuntakun. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù ní ò wá sórí ètò lẹ́ni o, èmi kọ́ mo ṣètò. Bẹ́ẹ̀ ni, tá à ń pè ní grace nìyẹn, tá à ń pè ní fífọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, kò tiẹ̀ lérò pé òun tiẹ̀ lè borí. Bẹ́ẹ̀ ni, àmọ́ ná ẹni yẹn down. Yes, àwọn tó jẹ́ olóyè wọn àti understand nǹkan tí mo ń sọ. Wo ẹni tó borí, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ borí ní Senate, mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin tẹ́ ẹ borí ní Rep, mo kí gbogbo yín pátápátá. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin lẹ borí presidency, mo kí yín o. Ẹ kú oríire, oríire náà bá wa kalẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ń bọ̀ lórí yín bó bá dọ̀la o. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ ṣe eré kó lè dáa, òun náà la fẹ́. Adégòkè Michael Olúwatóbilọ́ba yín náà ni amo ọmọ olóńdó ẹ̀yìn. Àmọ́ kí n tó máa lè jẹ́ ń gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ ni, àdúrà ni mo máa gbà fún yín náà ni wípé lè ní ọjọ́ àánú, àárà àánú gbà.
Good morning.
A ò ní tàràkà, bẹ́ẹ̀ là ní tọrọ jẹ. Gbogbo ohun tá a bá dáwọ́lé pátápátá báyìí yóò yọrí sí rere. Mo gbà á ládùúrà láàárọ̀ yìí, àánú yóò ṣe tiwa ń bí pé o. Èní lọ́jọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2023. Mo gbà á ládùúrà láàárọ̀ yìí, àlàáfíà á jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, àlàáfíà á jọba nínú ilé wa, àlàáfíà á jọba lọ́nà wa gbogbo láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni títí ń jọ́jú àánú, àánú yóò ṣe tiwa ń pípé, ara àánú gbà. Mo pàṣẹ àánú o, àánú o, áńgẹ́lì àánú bolo wá máa tẹ̀lé wa kiri lọ́jọ́ ayé wa gbogbo láṣẹ Elédùmarè. Àmín àṣẹ. Mo ti ń lọ lọ́lẹ̀ ní o. Adégòkè ẹ̀ Michael, mò ń dáhùn. Olúwatóbi, mò ń jẹ́ dáadáa. Mo ti ń lọ náà láàárọ̀ yìí, màá tún padà wá lọ́la nítorí mi nílò ìlú òkò tó lọ tí ò padà wá mọ́. Màá lọ lénìí, màá tún wá lọ́la láṣẹ Elédùmarè. Ẹ má gbàgbé lálẹ́ yìí, alẹ́ rẹ̀bẹ̀ níkànnì yìí, a tún jọ pàdé láti mú àwọn nǹkan kan pò pọ̀ kọ̀ọ̀kan mọ̀ pọ̀ ṣe yèyìn náà. Ẹ mọ̀ bá ti máa ń ṣe é lálẹ́ rẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi á máa sọ́ngbà gbogbo wípé má ṣe burúkú, torí tó bá ṣe é, wàá jèrè ẹ̀ lẹ́yìn wọ́ọ̀la. Bó sì jèrè ẹ̀, àwọn ọmọ rẹ̀ wọ́n á kàdí ẹ̀ lẹ́yìn wọ́ọ̀la. Nítorí ẹ̀ rere ni kó máa ṣe o, nítorí rere lèmi máa ṣe, mi ò ní ṣèkà. Rere bá dìbí ìpàdé dọ̀hún. Bẹ́ẹ̀ ni, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i. Rántí pé don't say yes when you need to say no. Má sọ pé bẹ́ẹ̀ ni nígbà tó bá jẹ́ kó sọ pé bẹ́ẹ̀ kọ́. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí i.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o.
Ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló sodo sínú ọ̀làjú ìmọ̀ ẹ̀rọ tó wọlé dé tó sì ń gbòòrò sí i lójoojúmọ́. Iléeṣẹ́ The Prof Technologies ti gbé rọrùn dé o fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń lo DSTV, GoTV. Iléeṣẹ́ The Prof Technologies máa bá yín sanwó sórí ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn. Ẹ fẹ́ ra decoder DSTV, GoTV, àbí ẹ fẹ́ ṣàtúnṣe èyí tí ẹ ti ń lò tẹ́lẹ̀ tó.